Aláròye máa wí o.
Àwọn akẹ́kọ̀ọ́ dojú ìjà kọ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn lẹ́kọ̀ọ́. Àwọn ọba àlàyé, bọ̀rọ̀kìnní ìlú àtàwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama káàkiri ìpínlẹ̀ Èkó ti darapọ̀ mọ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí láti gbógun ti ṣíṣe ẹgbẹ́ òkùnkùn, lílo egbòogi olóró àtàwọn ìwà ọ̀daràn míì láwùjọ. Èyí wáyé nínú ọgbà Police College tó wà níkẹjà lẹ́kọ̀ọ́ níbi ìpolongo tí àwọn Police Campaign Against Cultism and Other Vices, POCACOV, ìyẹn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ṣíṣe ẹgbẹ́ òkùnkùn, lílo egbòogi olóró àtàwọn ìwà ọ̀daràn míì láwùjọ ṣe lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Níbi ètò náà, èyí tí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, gbé kalẹ̀ ni wọ́n ti ṣe oríṣiríṣiì ìdánilẹ́kọ̀ọ́ tó ní í ṣe pẹ̀lú bí ìwà ọ̀daràn yóò ṣe kásẹ̀ nílẹ̀ láwùjọ. Bákan náà làwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ti fi ẹgbẹ́ burúkú ọ̀hún sílẹ̀ báyìí náà bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ewu tó wà nínú irú ẹgbẹ́kẹ́gbẹ́ bẹ́ẹ̀. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CP Adégòkè Fáyọ̀adé, ṣàpèjúwe ẹgbẹ́ òkùnkùn nínú ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìyá tó bí gbogbo ìwà ọ̀daràn láwùjọ. Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹgbẹ́ òkùnkùn ló ń ṣokùnfà àwọn ìwà ọ̀daràn bíi igbó mímu, lílo egbòogi olóró, ìdígunjalè àti ìfipábánilòpọ̀. Kódà ó ń ṣokùnfà ìjínigbé àti kí àwọn èèyàn máa gbẹ̀mí èèyàn bíi ẹní gbẹ̀mí ẹranko. Olórí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn jákèjádò orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tó ti fi ẹgbẹ́ búburú náà sílẹ̀ tipẹ́tipẹ́, ajíhìnrere Daniel Osita Collins ló léwájú àwọn tó fi ìtàn ìgbésí ayé wọn kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ níbi ètò náà. Nígbà tó ń ṣàlàyé ewu tó wà nínú dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, ajíhìnrere Collins ròyìn pé kì í ṣe pé ó tọkàn mi wá láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, wọ́n fi ẹ̀tàn àti túláàsì mú mi wọnú ẹ̀ ni. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ kan tí mo nífẹ̀ẹ́ sí ló dọ́gbọ́n tàn mí lọ síbẹ̀. Èmi ò mọ̀ pé ìfẹ́ tó lè ba ọjọ́ iwájú tèmi jẹ́ lòun ní sí mi. Lọ́jọ́ tó tàn mí lọ sínú ẹgbẹ́ òkùnkùn yìí, èèyàn mẹ́ta ni wọ́n pa síbi tá a ti ṣèpàdé lọ́jọ́ náà. Ẹ gbọ́ bó ṣe wí.
Orúkọ mi ní Evangelist Daniel Osita Collins. Mo jẹ́ ọmọ bíbí Edo State and then mo jẹ́ ọmọ tó lọ University of Ibadan. Nígbà tí mo lè wọ UI, mi ò lérò pé mo fẹ́ wọ ẹgbẹ́ òkùnkùn, but ọ̀rẹ́ kọ́rẹ́ tó fi ìfẹ́ tí ò ṣe ìfẹ́ tòótọ́ tó fi hàn mí, kí tó mọ̀, mo bára mi lẹ́gbẹ́ òkùnkùn. Ó da ìjọ tí wọ́n mú mi wẹ́gbẹ́ òkùnkùn, nínà tí wọ́n nà mí kò dàbí pé tó nífẹ̀ẹ́ yàn ní nà yàn. Wọ́n sì nà mí tó jẹ́ pé èmi wọ kómà ni. Ó da àwọn mẹ́ta ló kú ńbẹ̀ yẹn, wọ́n sì sìn wọ́n sínú igbó yẹn tó jẹ́ pé àwọn òbí wọn ní mọbi tí wọ́n wà. Àmọ́ Ọlọ́run sì ṣàánú fèmí náà tí mo ráyè jáde lẹ́yìn pé mo ti wà ń bẹ̀ yẹn fún ọdún 3, tí mo dẹ̀ sì ṣe gudugudu méje níbẹ̀ yẹn, yàyà mẹ́fà, tí mo dẹ̀ ti balẹ̀ jẹ́ gan. Mo dẹ̀ jẹ́ olórí, ìdẹ̀ ń ṣe olórí ní school mi nìkan ní UI, mo jẹ́ olórí gbogbo Nàìjíríà as at that period, tó pé mo ní àwọn connection tó jẹ́ pé àwọn èèyàn ńláńlá ní Nàìjíríà, àwọn lọ̀gá wa, àwọn ni wọ́n ń gbè lẹ́yìn wa, tí ì ṣe pé nǹkan kan ń ṣe wá tá a sì ń balẹ̀ jẹ́. But bọ́lọ́run ṣe máa ṣàánú fún mi, ọjọ́ kan náà dé tèmi náà rí Jésù gbà, tọ́lọ́run sì ṣàánú fún mi, mo sì rí Jésù gbà yẹn, mo wá dẹni àtúnbí. But ìmọ̀ràn wa lélẹ̀ fún àwọn òbí. Gbogbo òbí gbọ́dọ̀ mọ ọ̀rẹ́ tí àwọn ọmọ wọn ní, òbí sì gbọ́dọ̀ mọ ọmọ tí wọ́n ní. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò kí ẹ̀ ọmọ ìkan tó mọ́ mu wálé, ọmọ á gbé mọ́tò wá, ò ní bèrè ibi tó ti rí mọ́tò ẹ̀ pàtẹ, ọmọ á kọ́lé, à ń pò ní kọ́lé, o sì mọ̀ pé kò ṣiṣẹ́, ọmọ á máa kẹ́gbẹ́kẹ́gbẹ́. Gbogbo eléyìí ó jẹ́ nǹkan tó ń bà mí nú jẹ́. Àwọn òbí yìí, bí àwọn òbí tí ń ta ọmọ síta ni, tó jẹ́ pé àwọn ọmọ yẹn tẹ́mi wọn bá dẹ̀ ti lọ, ó sì ti lọ nìyẹn. Àwọn òbí yẹn wọn ò sì ń rò ó. Àwọn eré àwọn ọmọ yìí wọ́n dàbí wúrà tọ́lọ́run fún àwọn òbí, táwọn òbí ò mójútó dáadáa, tó jẹ́ pé wọ́n á sọnù just like that. Valuable asset làwọn ọmọ yìí, tẹ́sù wà interested in them too. So eléyìí jẹ́ nǹkan tó ń fún mi ní concern. Nígbà tí mo wà ń bẹ̀ yẹn, ọlọ́pàá ò ṣe tó, má parọ́, ọlọ́pàá ò ṣe tó, because ọ̀gá àtèmi gangan gan Olórí àwọn ọlọ́pàá ni, tó jẹ́ ó jẹ́ bí godfather fèmí, tó yẹ pé ìbọn tí mo kọ́kọ́ lò ń gbà yẹn, àwọn gan ló fún mi fún birthday gift. Ní gbogbo ìgbà yẹn, ọlọ́pàá kọ̀ọ̀rin kan wá sọ júnì náà ni bọ́. Mo fẹ́ wò ó pé bóyá ìgbà yẹn ìjọba ò tọ́jú wọn dáadáa, owó tí wọ́n ti ń sọ fún wọn ò tó nǹkan kan, owó táwọn ti bí ń gbé wá ó sì ju owó tí wọ́n ń sọ fún wọn lọ. Pàtó owó tó ń gbà ní ọdún tẹ́nìkan máa fún ẹ lọ́jọ́ kan, báwo ló ṣe ní ṣe nǹkan tí wọ́n fẹ́ kó o ṣe gbogbo ìyẹn? But nísìn, pẹ̀lú nǹkan tí mo rí lẹ́kọ̀ọ́ lénìí, pẹ̀lú nǹkan tí ọ̀gá ọlọ́pàá ṣe ń bí, ó yà mí lẹ́nu púpọ̀. Ó sì jẹ́ nǹkan tó jẹ́ kí inú mi dùn, tó jẹ́ pé ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà, IG Ẹgbẹ́tókun, nǹkan tí wọ́n ń gbé ṣe pé wọ́n ń gbé ìgbésẹ̀ yìí pé káwọn ọlọ́pàá lè dìde, kí wọ́n lọ́ọ́ máa campaign pé the dangers ẹgbẹ́ òkùnkùn yìí, kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀, káwọn ayé mọ̀ pé kíní ò dáa. And mo ti gbọ́ pé wọ́n tiẹ̀ ti fohùn lẹ̀ pé anybody tó bá ti willing àti jáde, àwọn ti kọ́ lẹ̀ pé àwọn rẹ̀ àti protect ẹni yẹn kó jáde pé mi ò ṣe mọ́. Àná mo jẹ́ fi pé gbogbo ọlọ́pàá tó wà Nàìjíríà tó jẹ́ commissioner of police, bàtí IG ti lè gbé kíní kalẹ̀ tí kò ti gbé gbèsè, ó yẹ káwọn ọlọ́pàá yòókù káwọn náà gbé gbèsè àbàṣìbàṣì àwọn ti Ogun State. Ìkan tá à ń sọ yìí kò yọ àwọn lecturer sílẹ̀ o, bẹ́ẹ̀ ni ò yọ àwọn civil servant sílẹ̀ tó pera wọn director. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn ní í ṣẹgbẹ́ òkùnkùn tó yẹ pé tí DPO bá mẹ́nìkan ní tí wọ́n bá tì mọ́lé, àmọ́ iye àwọn tó máa pè, àwọn ọba lọ́balọ́ba máa pè pé kí wọ́n tú wọn lẹ̀, torí pé wọ́n jọ ń ṣẹgbẹ́ òkùnkùn. Gbogbo kí ni yóò dáa, kò bójú mu, ń ba yé àwọn ọmọ jẹ́ ni, ó ń destroy futures àwọn ọmọ yẹn. Ọmọ tá a bá ti tọ́ dáadáa, wọ́n ló máa gbélé bàbá rẹ̀ ta. Kì í ṣe pé lè wọ́n máa gbélé bàbá ta gan la wà ní ìsìn. Àwọn ọmọ tá a bá tọ́ dáadáa ní ìsìn, àwọn wọn máa pa bàbá wọn, tó máa pàyà wọn. Á ti ń rí wọn náà. Ṣé ká àti ìgbọ́n ti regime ọmọ tó pa bàbá ẹ̀ sàn? Kì í ṣe pé ó pa lásán, ó sì pè bàbá yẹn sí wẹlẹwẹlẹ, ó kó sí travelling bag, ó lọ gbé sórí àtàn bí tó bàjẹ́ sí nìyẹn. Ìmíì tó wà tó yẹ pé mo bá ní prison jò ní, ó rape màmá ẹ̀ ni. Nítorí pé ó rape màmá, nítorí pé ó ti mú oògùn olóró yẹn tó yẹ pé kí ni ti wà lára ẹ̀, láì mọ̀ pé màmá ẹ̀ ló kí wọn, ó sì force ìyá ẹ̀ rape. Nítorí ìyẹn màmá ẹ̀ láti gbógun jẹ ni màmá ẹ̀ parẹ́. Ó wà lẹ́wọ̀n nísìn. Kí la fẹ́ sọ sí? And kíjọba náà, káwọn ìjọba náà wò, àwọn oògùn kan wà tó jẹ́ pé kò yẹ kó wà Nàìjíríà, tó yẹ kó wà ní top most prescription kó tó lè filẹ̀. Àwọn ọmọ yẹn wọ́n ń lọ, wọ́n á lọ rà á, nítorí àwọn dókítà tí wọ́n wà ní ẹgbẹ́ òkùnkùn náà, wọ́n á kọ prescription fún wọn kí wọ́n fi ń rà á. Ẹni tí ò bá ti ní anything tó ń ṣe, kó má fún lógùn tí ò dáa. Àwọn ọmọ yẹn oríṣiríṣi ni wọ́n mix, wọ́n mu. Àwọn primary school wà nínú wọn, gbogbo yẹn ló ń bá èyí eléhùn ṣe university mọ̀ ju university gan tiẹ̀ tí wàá da díẹ̀. But àwọn primary and secondary school, àwọn ní problem báyìí. Àwọn vulcanizer, àwọn tí ṣe conductor, ẹni tí wa bọ́ọ̀sì, ẹni tí wa ọlọ́kadà, oníkẹ̀kẹ́, òun á pera ẹ̀ lọ́mọ ọlẹ́gbẹ́ òkùnkùn láì dé school rí.
Bákan náà ni alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí lápapọ̀, ACP Olùmúyíwá Adéjọbí, bàlàròyé sọ̀rọ̀ níbi ètò náà. Ó ní ọ̀nà tó dáa jù láti fòpin sí ọ̀pọ̀ nínú àwọn ìwà ọ̀daràn àwùjọ ní gbígbógun ti ẹgbẹ́ òkùnkùn àti egbòogi olóró lílò, nítorí nǹkan méjèèjì wọ̀nyí ló mú kí àwọn èèyàn máa hùwà ọ̀daràn jùlọ.
Orúkọ mi ni Olúmúyìwá Adéjọbí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. A wà nílùú Èkó lọ́lọ́wọ́ báyìí láti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìgbógun ti ẹgbẹ́ òkùnkùn àti onírúurú ìwà ọ̀daràn láwùjọ, pàápàá jùlọ lílo oògùn olóró lọ́wọ́ tó ti gbilẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ rí i pé ẹgbẹ́ òkùnkùn ti ṣe nǹkan burúkú ni, kò dáa, ń ba ayé ọmọ jẹ́ ni, ó ń ba ayé àdúgbò jẹ́, ó ń ba ayé iléèwé jẹ́, ó ń pa ẹ̀bí lẹ́kún, kódà ó ń pààyàn lẹ́kún fún rẹ̀. Gọ̀rọ̀ ló ti wà nínú ẹgbẹ́ òkùnkùn tó yẹ pé wọ́n ń kábàámọ̀, wọ́n ń gé kábàámọ̀ jẹ tí ò sọ́nà àbáyọ, torí tó ti bàjẹ́ ti bàjẹ́. Torí ẹ̀ la ṣe gbé ẹ̀ka ìka iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àtìlẹ́yìn yíwọ ọlọ́pàá pátápátá lórí Nàìjíríà, ọ̀gá wa Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, tó fi àṣẹ sí pé ká máa nìṣó, kò séwu lóko lóńgẹ́ àti jèrè tí àparò. Wọ́n sì fún wa látìlẹ́yìn láti ṣe eléyìí lónìí pẹ̀lú àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn èèkàn ọ̀tọ̀kùlúùlú ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ògbìn nípínlẹ̀ Èkó àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ alámòjútó ẹ̀ka tá à ń sọ yìí, Bísí Òkú Ọ̀bí, tí wọ́n lò láti rí pé tó yìí ó múnádóko lónìí, ó sì jẹ́ àṣeyọrí.
Gẹ́gẹ́ bó ṣe sọ, ọ̀nà tí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ń gbà gbógun ti ẹgbẹ́ òkùnkùn àtàwọn ìwà ọ̀daràn míì ti yàtọ̀ gan báyìí, nítorí ńṣe ló dàbí ẹni pé kò sí ẹ̀ka POCACOV tó ń ṣiṣẹ́ yìí tẹ́lẹ̀.
Àfi nígbà tí IGP Ẹgbẹ́tókun fi CSP Ọlábísí Òkúòbí ṣe adarí ẹ̀ka yìí. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ń pe gbogbo ọmọ Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa gẹ́gẹ́ bí igba ẹkẹ́ ṣe fọwọ́ tilé tí igba aláàmú fọwọ́ ti ògiri láti gbógun ti ẹgbẹ́ òkùnkùn àti ìwà ọ̀daràn gbogbo nílẹ̀ yìí, kí gbogbo wa lè máa gbé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ lórílẹ̀‐èdè wa. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí òun náà ṣe pẹ̀lú Aláròye, CSP Ọlábísí Òkúòbí tó jẹ́ olùdarí àgbà pátápátá fún POCACOV tí í ṣe ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí gba gbogbo oníṣẹ́ ibi àtàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn nímọ̀ràn láti jáwọ́ nínú ẹ̀ nítorí ohun tó lè ba ayé àwọn gan fúnra wọn jẹ́ ni.
Orúkọ mi ni CSP Ọlábísí Òkúwọ̀bí. Èmi ni olùdarí àgbà fún àwọn ẹ̀ka tó ń ṣe ìpolongo ìdí táwọn èèyàn ṣe gbọ́dọ̀ join ní ẹgbẹ́ òkùnkùn àti ṣe ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpàdé tá a ṣe lénìí, a ṣe ń gbà tá a rí pé gbogbo àwọn ìwà ẹgbẹ́ òkùnkùn àti àwọn ìwà mímu oògùn olóró ó ti di tọ́rọ́ fọ́nkálé. Kò ń ṣe nǹkan tó ń ṣe ní yunifásítì nìkan mọ́, gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga nìkan kọ́ ló ti ń ṣe é sìn. Ó ti wá di gbogbo àwọn ìwà ọ̀daràn tẹ́ pà ń rí ní gbogbo ìgbèríko, gbogbo àdúgbò, láàárín àwọn tó tẹ̀ ń pọ́n táyà, àbáwọn tó ń ṣiṣẹ́ tailor, àbáwọn tó ń ṣe mechanic, tó dẹ̀ ti wá di pọ́n bẹ̀ sí ń gbẹ̀mí ara wọn. Wọ́n wá sọ di eré ìfẹsẹ̀gbá táwọn máa ka scores, táwọn olóyìnbó ń pè ní scores. Wọ́n máa ka òǹkà. Okay, mo ti pa ọmọ ẹgbẹ́ méjì, mo ti pa ọmọ ẹgbẹ́ mẹ́ta. A dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan pa ara wọn tán, àbí kí àwọn ọmọ yẹn kí wọ́n máa rin ọ̀nà ìparun. Tí wọ́n la ṣe wò pé mímú wọn, fipá mú wọn nítorí ọlọ́pàá, fi ṣíṣe ìwádìí nítorí ọlọ́pàá, máa gbé wọn lọ sílé ẹjọ́ kí wọ́n máa dèrò ẹ̀wọ̀n. A rí pé ìyẹn nìkan kò tó ṣiṣẹ́ gbógun ti ìwà ẹgbẹ́ òkùnkùn. So ọ̀gá wa níléeṣẹ́ ọlọ́pàá IGP Ẹgbẹ́tókun Káyọ̀dé ó wá ní pé ìdí pé àsìkò ti tó kóun wá kún ẹ̀ka yìí ní agbára, kóun fi okun sí wa so that a lè wà ní gbogbo geopolitical zones ní Nàìjíríà, ká tó wà ní state, ká tó wà ní gbogbo ìgbèríko káàkiri. So tó yẹ la ṣe bẹ̀rẹ̀ ìpolongo àwọn ewu tó wà nínú kéèyàn máa ṣe ẹgbẹ́ òkùnkùn, ewu tó wà nínú kéèyàn máa mú ògùn olóró. So ìyẹn la fi ṣe ètò ẹ̀ní, and gbogbo àwọn ọmọ inú wọn dẹ̀ dùn. A dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn lẹ́kọ̀ọ́, ó ní kó ká bẹ̀ sí pé ká máa gbé ìpolongo yìí, ká máa gbé lọ sí ìgbèrí ìgbèrí ní gbogbo ìpínlẹ̀ Èkó.
Òkúòbí ṣàlàyé pé nǹkan tí kò bá dáa náà ni wọ́n máa ń ṣe nínú òkùnkùn, ìyẹn ni kò ṣe sẹ́ni tó lè jáde sí gbangba kó fọwọ́ sọ̀yà pé ọmọ ẹgbẹ́ òkùnkùn lòun. Ìdí rèé tí gbogbo ẹni tó bá ń ṣe é ṣe ní láti jáwọ́ nínú ẹ̀, kí ẹnikẹ́ni tí wọ́n bá sì fi lọ̀ láti wáá darapọ̀ mọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ tètè dọ́gbọ́n fi tó àwa agbófinró létí ká lè tètè dáàbò bò ó lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó ṣáájú ọjọ́ ètò yìí ní ikọ̀ POCACOV pẹ̀lú àjọṣepọ̀ àjọ ECAPI ti ṣe ìpolongo tako ẹgbẹ́ òkùnkùn, oògùn olóró àti ìwà ọ̀daràn míì láwùjọ. Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó lẹ́tọ̀ ọ̀hún ti wáyé. Níbi ètò náà, èyí tí àwọn ọmọdé àti ọ̀pọ̀lọpọ̀ ọba aláyé kópa nínú ẹ̀, ni wọ́n ti fún 20 akẹ́kọ̀ọ́ lẹ́bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ láti rí i pé wọ́n di ẹni pàtàkì tí yóò ṣàǹfààní fún àwùjọ lọ́jọ́ iwájú. Onírú ti Ìrú ní ìpínlẹ̀ Èkó, Ọba Abdulwasiu Ọmọgbọ́láhàn Lawal ló léwájú àwọn ọba ìpínlẹ̀ náà tó wà níbi ètò ọ̀hún, níbi tí àwọn amúlùúdùn bíi Papa Ajasco, Don Leo, Starry Méjì àti Tẹ̀là Michael ti dá àwọn èrò tó wà níkàlẹ̀ lárayá. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.